Oya, move, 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 come on, move, move.
Ọlọ́run gbàdúrà fún mi, Olúwa ṣẹ́gun fún mi lórí àwọn ọmọ mi, Olúwa ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi níbi iṣẹ́ yìí, òkìkí mi yóò kàn. Ọlọ́run jọ̀ọ́, Olúwa gbàdúrà fún mi, Olúwa ṣẹ́gun fún mi, Olúwa dúró tì mí, Ọlọ́run gbàdúrà fún mi, Olúwa ṣẹ́gun fún mi, Olúwa. Jésù, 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 kí ló dé? Jésù. Ẹ kí ló dé? Ọlọ́pàá wọ́n lé ẹ, kí ló ṣe fún ọ?
Ọmọ mi ní nǹkan tí mi lè ṣe.
Jésù Kristi, Ọlọ́run. Ṣé bá sọ̀rọ̀ kan fún ẹ, ṣé wàá gbọ́? Ó ṣe fara ẹ lẹ̀ fún ọmọ ẹ lọ. Tó bá dé ọgbà ẹ̀wọ̀n, ibẹ̀ ló ti máa láàánú ẹ̀.
Àdúrà mi lè ṣe nǹkan tí mi ṣe ló pa ọmọ mi. Ọmọ mi ní ìyá mi ìṣàánú mi.
Ó mọ̀ pé parọ́ mọ́ ẹ. Ẹ́ wàá mọ nǹkan tí mò ń sọ tó bá yá. Kí ẹ lè fún kó mú ẹ lọ ọgbà ẹ̀wọ̀n yẹn ló ti máa rí aláàánú tó máa ṣàánú ẹ.
Ọmọ mi ni. Ọmọ mi ní ìjálẹ̀.
Mo dẹ̀ ti wo gbogbo room yẹn, mi rí ìbẹ̀ níbi tí wọ́n bẹ̀ ibà ló wọ̀. Ó lè sọ pé ibà ló wọ̀. Ẹ fẹ́ sọ.
Káàbíyèsí Jésù yà wọ́ àwọn Olódùmarè ṣàánú kábíyèsí. Ẹ káàbọ̀.
Ìyá àdúrà, ìyá àdúrà, ẹ ọmọkùnrin sáwọn olóyún ẹ wo òun ní àwọn wá sí ibà ẹ jẹ́ ìbá wa lórí rẹ̀.
Ó wà bí ẹ̀fọkànbalẹ̀, ó wà bí, ó wà bí. Ẹ má pariwo, ẹ má pariwo, ẹ rí.
Ọ̀la ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé àlọ́.
Ẹ máa bọ̀ fún mi.
Ìyá mi, ọdún lọ́dọ̀ tó ti ṣe báyìí fún mi.
Níbẹ̀ ló wà, you are a long thief, long thief ní ẹ́ náà dé.
Ọlọ́pàá mi ìjà lè.
Tó bá ń wú ẹni tí kò wọnú ògiri, kò wọnú ògiri, kò tún sálọ náà ìta.
Mo wá ṣe.
Sálọ sálọ, ṣùgbọ́n wọ́n á fìbọn fún ẹsẹ̀ báyìí gbogbo láti wà lánàá.
Mo mọ nǹkan tí mò ń ṣe. Mo mọ̀ ọ́.
Tó bá wà
Ó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ tí ó lọ sẹ̀ bó ṣe
You are a bastard.
Ọ̀daràn ọmọdà. O rò pé smart àbí? O rò pé smart. Ọ̀yà mọ́lẹ̀ ọ̀yà lọ́sọ̀ ìjọ. Ó ń dá fádà ẹ̀ lámùrá látàárọ̀. Ọ̀yà move move lọ́sọ̀. Move. Move. Ìgbà bí òfò náà. Ó fẹ́ dá fádà ẹ̀ lámùrá.
Ó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó sáré.
Alákòóbá. Ẹ ṣeun. Kí wọ́n ti ń gbọ́.
Mi ò mọ bí orí gbé mi dé òye. Mi ò mọ.
Ẹ káàárọ̀ mà.
Ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́, ṣé kò rẹra?
Ó kúkú rẹra gan ni. Kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Àfi kọ́ lọ́hùn kúkú máa kó wa yọ o.
Àmín o, àmín o, àkú ní jìyà oníyà.
Àtẹ̀mí mẹ́rin ò tàtànà má nà. Ọlọ́run á kúkú kó wa yọ. Ìgbà díẹ̀ náà ló kù.
Mo kàn ní kí n yọjú sí, èmi náà fẹ́ ṣiṣẹ́ lọ.
Ó ṣé ọkọ mi, ó ṣé gan ni. Ó ṣé gan, mo dúpẹ́ o, ó ṣé o. Ọlọ́run á kúkú kó wa yọ. Ìtókò pọ̀dún kan mọ́. Ọlọ́run á kó wa yọ.
Tó bá tiẹ̀ ti jẹun yìí, á tún jẹ́ kẹ́ lókun lóúnjẹ láti lè ṣiṣẹ́.
Ó ṣe ọmọ tọ́jú ìwọ náà. Ó ṣeun.
Ṣé o ṣé wọn náà dàgbà ara láàánú? Ṣé o ìjọ ọmọ mi jẹ́ ní èlọ.
Ẹ rọ́jú kẹ́ jẹ́, ẹ rọ́jú.
Fàájì máa ṣan bí o. Ẹ kú oúnjẹ o.
Ẹ bá mi re.
Á gbàbíire o. Ń bọ́lẹ̀ sí oúnjẹ.
Ọmọ mi ló ra jíjẹ kò ní.
Rónkẹ́ àbí kí náà ti ń pè ẹ́? Ó ṣe jẹ́ ìyá yìí nìkan ló máa ń ro oúnjẹ fún nínú ọgbà yìí. Ṣé ìyá yìí lórí méjì ni?
Ẹ má bínú mà.
Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé o olúkálùkù ló lè yàn tiẹ̀ nínú ọgbà yìí o, ṣó ti yí ẹ?
Ó ga ọ́. Màmá, ẹ má dá wọn lóhùn. Mi ì róúnjẹ fún wọn nírọ̀lẹ́ àná. Oúnjẹ tó jẹ lánàá nírọ̀lẹ́ àná, èmi ni mo rà á fún wọn. Ìlara ló ń ṣe wọ́n o.
Dúró rán, ṣé ìwọ lọ rán ọmọbìnrin ìwà sọ́gbẹ́ ẹ̀ràn ni? Ìwọ lójú sẹ́rìn.
Kò yé mi o.
Ó ní lára mi ni. Gbogbo bó ṣe ń tọ́jú mi ẹ̀dùn mọ́ nú mi lára mi ni.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n sílẹ̀.
Ẹ ti jẹ́ kí jíjẹ ọ̀gán ti jẹ́ kó sún mi.
Ẹ jẹ́ ẹ rọ́jú jẹ́ kẹ́ lè lògùn kẹ́ lè lókun ná.
Ìbúrò sí ọkọ mi, ẹ máa tọ́jú ìwọ náà, ìwọ náà rà láàánú. Ṣé ayé mọ̀ lè wá ara mọ́ wí sọ lẹ́ẹ̀kan rí mi ò fi ayé pé méjì. Òkú tọ́jú mi o, òkú àfọmọnìyàn tí bó jẹ́ mi gan ni mo bí ọ, ó lè ṣe jù báyìí lọ. Kò ṣe, kò ṣe. Àmọ́ bí mo ṣe ń rí ọ yìí, láti bẹ́ẹ̀ ti gbé ọ débẹ̀ yìí, wọn kò tiẹ̀ jẹ́ kí n mà lá rárá, àfi bí èmi ni mo bí ọ. Ìwọ náà rà láàánú.
Àmín, àmín.
Ọlọ́run á dúró tì ọ́.
Àmín, àmín.
Bí mo ṣe ń wọ̀ ọmọlúàbí ni ọ́, wọ́n bí ọ nílé rere, wọ́n kọ́ ọ, ó ṣe gbẹ̀kọ̀. Àmọ́ kí ni ó lè gbé ọ dérú ìgbé?
Màmá, ọ̀rọ̀ ńlá lẹ béèrè. Ọ̀rọ̀ àìmọwọ́ àìmẹsẹ̀ òun ló gbé mi débí. Ọ̀rọ̀ tí mi mọwọ́ tí mi mẹsẹ̀ òun ló dìlé mi lórí.
Iye ẹgbẹ́ dáadáa, I am done. I am mo ti ṣetán pẹ̀lú gbogbo tẹ̀ sọ yẹn.
Kẹ́ ẹ tiẹ̀ ṣílẹ̀kùn fún wa, kẹ́ ẹ jẹ́ ká mú aṣọ èmi àtọmọ mi.
Kò síbi tó ti ń ṣerú tí mò ń ṣe fún yín. Àwọn colleagues mi tó ń jẹ́ landlord ládùúgbò yìí, wọn ò lè gbarú ìgbàkúgbà yẹn tí mò ń gbà yìí.
Kẹ́ ẹ tiẹ̀ ṣílẹ̀kùn fún wa, kẹ́ ẹ jẹ́ ká mú aṣọ èmi àtọmọ mi.
Èyí tó wà lọ́rùn yìí kí náà ti ń pè?
Ká máa wọ aṣọ kan káàkiri torí pé àjẹ́ yín lówó ilé.
Ẹ wo bí ẹ lè nírú tó ga báyìí, tó ga báyìí kẹ́ ẹ má lè sọ́dọ̀ owó. Wọ́n kàn ga bí okùn fami mọ́mí ẹ̀ wá sọ́bà nítorí owó ilé. Ẹ má jẹ́ káwọn ọmọ àdúgbò bá yín bí kó tó di pé wọ́n á ń gbàrà nítorí ẹ̀ ṣe dáadáa sáwọn ọmọ àdúgbò tó náà.
Ní pé kẹ́ ṣílẹ̀kùn ká mú aṣọ méjì sára. Tábà pé wọ́n tiẹ̀ máa tilẹ̀kùn àní kẹ́ má tilẹ̀kùn. Ẹ jẹ́ kí n mú aṣọ méjì kọ́mọ mi náà mú aṣọ fún Ṣé aṣọ kan ṣo ni máa wọ̀ káàkiri torí Ọlọ́run?
Èyí tẹ̀ wọ̀ kí náà ti pè kò ṣàṣọ. Ìyẹn náà fi máa mọ̀ pé ìjọba bá ńlá yàn kan ní lówó.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ìjọ nítorí Ọlọ́run. Ṣọ́gọ̀ náà nìyẹn. Kó wá pè é ní ìsìnkú wá kọrin tó máa ń kọ láyé ìgbà bàbá Ògúndé, ìbá bá mi móròdé ìyá mi wà wá ní pé. Ìyá ṣé bóyá máa sọ náà nìyẹn torí Ọlọ́run, bàbá mi móròdé, ìyá mi móròdé. Ẹ pẹ̀lẹ́ o jèrè.
Kẹ́ ṣílẹ̀kùn fún wa ká máa ṣọ ẹ̀jẹ̀ sílẹ̀kùn mọ́ wa ẹ̀ torí pé àjẹ́ yín lówó lé.
Ẹ jọ, Afọlábí Street náà yẹn.
Òun ló wà ń bẹ̀ yẹn jàre. Kẹ́ ẹ jẹ́ ká mú aṣọ kó jẹ́ àkọ́tẹ̀ ṣe yóò dà o. Wọ́n lọ́wọ́ yóò lè dán lọ́hùn àṣírí yín lóbo o.
Ẹ ní sọ̀rọ̀, ṣé kò sí mà?
Ìwà ọjà fún yín torí pé a fẹ́ fún wọn lówó ilé. Owó ilé ọdún kan péré òun náà ṣe tiwa mọ́ tèmi àtọmọ mi. Lọ́nà ní wọlé.
Ẹ gbọ́ bó ṣe sọ ṣákálá. Àwọn jẹ mí lówó ọdún kan ni mo bí ẹni pé kò sí nǹkan ṣe. Ṣé ẹni pé láìní tìjú ni wọ́n ará Jẹ́ríkò? Wọ́n jẹ mí lówó ọdún kan pẹ̀lú oṣù 4. Láti oṣù 4 yẹn náà ti wá sọ fún mi pé tó bá di parí oṣù títí títí tó fi póṣù 4 tó ti lé sí ọdún kan. Ṣé mi ò gbìyànjú tó?
Ẹ ní sọ̀rọ̀, èló lówó táwọn èèyàn?
80,000 ni, 80,000 ní owó ọdún kan.
Ẹ wo bó ṣe sọ, èjẹ́ wọn lè rówó rí 80,000, adúrú 80,000 àǹtí, 80,000.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ fún mi ní account details yín, máa transfer owó yẹn sí yín sìn. 80,000 lẹ́pẹ́ àbí? Máa transfer ọdún 2 fún yín, which is 160,000. Ṣẹ gbọ́? Ọ̀ya.
Ẹ má jò aláìnítìjú, ẹ UBA ni mò ń lò jàre. Àwọn aláìníròònú ẹ 20 21 62 56 45.
45.
Ẹ o.
Mo ti send ẹ.
Ẹ̀hẹ̀, èmi ò tí ì ra alert.
Ó máa wọlé sí.
Máa wọlé, má wọlé, máa rí.
Ìyanu tí ó ṣẹlẹ̀ tí màá fi jẹ́ bí ebi.
Mi ò tí ì ra alert ẹ̀ ń jó bí
Ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí màá fi jẹ́ bí àdìtì.
Ok, ó ti wọlé.
Kóṣù yìí tó parí bàbá.
Ẹ ṣe jàre, this is 160. Ah, 80,000 owó ilé tiwọn, ẹ wá fún landlord ní 80,000.
Àbí yìí rẹ̀, máa yá sọmọ yín lọ́rùn, máa yá sọmọ yín lọ́rùn, máa yá sọmọ yín lọ́rùn. Ọdún 2 ẹ̀fún ní rìsíìtì, ọdún 2 gbáko. Ẹ ṣe.
Ẹ ṣe jàre, èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀. I am very nice.
Ẹ fún mi ní kọ́kọ́rọ́, jẹ́ ní kọ́kọ́rọ́. Ẹ bá ọmọ.
Ẹ jẹ́ ìṣe má fọwọ́ kan kí mi.
Ẹ bá fún mi ní kọ́kọ́rọ́ kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n.
Aláìní tìjú.
Alọ́gbọ̀n ajẹbíríkì. Ìyá mi ò ní ṣìṣe, ò ní mọ̀ṣì, òṣì òdẹ̀ ní mọ̀nà, èyí náà wà láàbò. Ìyanu tó máa ṣẹlẹ̀ ní ayé yín, tẹ́ máa fi jó láì nílùú, tẹ́ máa fi jó bí odi tí kọ́dún tó padà ṣẹlẹ̀ láàárín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé
My dear, Ọlọ́run ṣe máa fún mi ní káàdì yẹn.
Ẹ ṣé o, ẹ̀yin náà ara láàánú.
Àmín mà.
Aláàánú ìbọn yín.
Àmín mà.
Kò tó àlàsì pè mí.
Mo ṣe lè change mind.
Ẹ ó yá, ó yá, bá ẹ jọ mú yín lọ. Ó yẹ mú wọn lọ, mú wọn lọ, mú wọn lọ.
Very beautiful.
Mú wọn lọ. Ẹ wá wá wá. Ẹ wo ìyá mi, ẹ ṣe ẹni kò jìnnà. Ẹ wò ṣé tá bá ti dé yànà yìí, ìyànà kínní, ìyànà kejì, ìyànà kẹta lọ́wọ́ ọ̀tún yín, ibẹ̀ ni tẹ́ ń lọ. Ṣé ti gbọ́?
Ẹ ṣé bàbá wọn fa wàhálà mọ́.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́, iná ara làánú o.
So that is, ẹ ṣáà ṣe dáadáa. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Ẹ ṣe jàre, ẹ kú àgbálẹ̀ àwọn ará bí, ẹ kú àgbálẹ̀ àwọn ará bí láì nírònú. Rónkẹ́ bèbí, báwo ni? Wo sórí nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ ni pé you are beautiful, ṣùgbọ́n ó mọ̀ àwọn èèyàn tètè discover ẹ̀bọ̀ irú ojú tọ́lọ́run fẹ́mi ó wà òkè gan. O understand? Sórí ẹ mo sọ́ngbà yẹn lọ́hùn pé ìwọ ló ń jẹ́ kí ìyà jẹ mọ́ mi ẹ̀. O ò lè dá a báyìí kó o rí bó ṣe rí ẹ tó bá súnmọ́rú àwa yìí èyí kéèlò owó lé ẹ kàn máa lo lé lọ ni mo lè wíìlì bí gan fún yín. Ọ̀sẹ̀ tó bá bẹ̀rẹ̀ irú gbajúmọ̀ bíi tiwa yìí tí ò bá wọ̀ ẹ yẹra dáadáa kan ló máa mú jẹ. Wọ́n má wo gbogbo agbádá àbí gbogbo àwọn native tí mò ń wọ̀ yìí o. Mo lè wọ jeans kí n wọ canvas ká jọ lọ club ká lọ jó sopi. Bó ṣe ń pò ṣe yẹn wá ń fine sí. You see? Wo,
Ṣe gbádùn ṣá? Ṣe gbádùn ṣá? Ṣe wà ókè? Kí ni ìtumọ̀ gbogbo òṣì yẹn?
Rónkẹ́, sí mo fẹ́ fìfẹ́ hàn ẹ́ ni.
Ìfẹ́ òṣì rádaràda òṣì wo nìyẹn? Ìsọ yìí lè kẹsẹ̀ lẹ́sẹ̀ lè kẹsẹ̀ òṣì lẹ́sẹ̀ kẹwàá bíbẹ̀ kẹdà gbádà òṣì bolẹ̀ kẹwàá máa fọwọ́ kàn mí kẹwàá máa bá mi sọ̀rọ̀. Ìgbà tẹ́yìn wá yẹ̀yẹ́ wa tẹ́yìn yẹ̀yẹ́ mi àti ìyá mi bíbà ẹ̀ wọ́n títorí owó lé ẹgbẹ́ owó lé tẹwàá kágbádá òṣì bolẹ̀ wá wá bí.
Expensive guinea.
Gíní rádaràda òṣì wo lẹ wọ̀? Ṣé ìtọ́ bá pẹ́kẹ́ tó pè wá tí bá pe màámi sí ẹ máa ní nǹkan tó máa fojú yín rí.
Rónkẹ́, ìwọ àti ta ni?
Màámi, bàbá láńlọ́ọ̀dù ni o.
Ẹ ìyá Rónkẹ́, abẹ́rẹ́ ní tí mò ń try àti sọ ni pé ẹ ọmọ yìí ni mò ń bá wí pé ibi tó ti ń fọṣọ yóò bójú mu. Ẹ tó bá tiẹ̀ jẹ́ pọ́lọ́hún ò tí ì ṣèyanu washing machine, ẹ lè gbé sí bedroom kẹ́ máa fọ̀ bí bẹ́ẹ̀ kọ́ bí àánú rúùmù yín, ṣùgbọ́n ibi tó wà yìí kò dáa, ó máa balẹ̀ jẹ́, ba gbogbo ọ̀nà jẹ́ ẹ́. Ṣùgbọ́n òun wá ń fetí ọmọdé gbọ́ ló jẹ́ kó pariwo.
Ẹ̀dẹ̀gbà tó bá yẹn ń parọ́ ṣá. Wọ́n ní àwọn fẹ́ máa fẹ́ mi kémi àtàwọn jọ máa ṣe wọléwọ̀de.
Wọn ò jẹ sọ̀rọ̀ ẹ. Ẹ gbọ́, etí ń dùn yín, ẹ kò wílé po sí tí mo bèrè lọ́wọ́ yín sọ yín lè wá síbẹ̀ kẹ́ má sọ̀sọ̀ kú sọ̀sọ̀ ọmọ mi. Ẹ dá mi lóhùn nígbà tó wọ́n ń yẹ ìyá ara yín níbi jọ́kìnní àná ẹ̀yìn ò mọ̀ àbí mo bèrè lọ́wọ́ yín.
You remember I'm still your landlord.
Dájọ́ ní oṣù ọ́ lọ́wọ́ ìwé dá ẹ̀kọ́ra ẹ̀kọ́ra lọ. Wọ́n lò jọ́ dẹ́kun mọ́jọ ìwà àti gbégbá ti yín lé lórí.
Ó ní mo ṣàánú wọn
Wọ́n ti yé mi lé lórí ní ọjọ́ ní báyìí ẹ̀kọ́ ṣe lọ́jà rẹ̀.
I'm still your landlord.
Láńlọ́ọ̀dù òṣì rádaràda òṣì wo nìyẹn? Owó ilé tẹ gbàṣá tí lóṣù kan bẹ́ẹ̀ ni ẹ kórí burúkú lọ.
Ó ṣe dúró, ó ṣe dúró nírú àná àjẹyìn àwo. Ìwọ ló bá ti jọmi lé lórí, ó bá ti jọmi lé lórí, ọmọ ológun ajẹbíríkì, ọmọ ṣí àárọ̀ tó fi pọ̀ òmù kan, ọmọ ojú ọ̀rọ̀ lárí tó sọmọ ìlọ́lá níyọnu.
Bẹ́ẹ̀ àgbàyà rádaràda.
Gbọ́nà Ìbírónkẹ́.
Má.
Ọ̀rọ̀ bàbá aláàánú jẹ́ kí n rántí káàdì aláàánú wa tó fún ẹ ní káàdì ìjọsìn tó ní kó wá òun wá, ṣó ti lọ?
Màámi, mi ì dẹ̀ mọ̀ bí tí mo sọ káàdì yẹn sí mọ́.
Ìbírónkẹ́, Ìbírónkẹ́, Ṣé o mọ̀ pé wọ́n lò jẹ́ ká ráàánú gbà báyìí? Nígbà tó yàn fún ẹ ní káàdì tó mú wá báyìí tó ní kó wá ń wá.
Mi ì tiẹ̀ mọ ibi tí mo ṣọwọ́ ẹ̀ sí ni.
Ó dáa, kò burú o. Èmi ti rí káàdì o. Tó bá ti di ní àárọ̀ ọ̀la, kó wá gba káàdì yẹn, kó wẹ́ nìyẹn lọ. Ó gbọ́ ọ̀kan tí mo sọ fún ẹ. Tó fẹ́ sọ.
A lè sọ bí ayé ìtọ́ náà wọ́n sì wá ní. Á jẹ́ kí iṣẹ́ ìfún wa pé.
Ṣé ni obìnrin yẹn? Ṣé bóbìnrin yẹn ṣe dá tó tó dẹ̀ tún ní ìwà tó tún jẹ́ lẹ́yinjú àánú, iṣẹ́ àpàyàn ló wà lọ́wọ́ ẹ̀.
Màámi, ó yé mi náà lẹ́nu.
Imú mà níkà o, kò má gbóòórùn àṣebí.
Àní bí mo ṣe débẹ̀ báyìí tí wọ́n entertain mi, tí mo tiẹ̀ ti rò bóyá bí iṣẹ́ bí ọ́fíìsì àbí oil company kan ló máa bá mi wáṣẹ́ sí, tínú mi ti ń dùn, tó wá sọ pé iṣẹ́ apààyàn. Mo sọ fún mo lémi ò lè ṣe o, ṣé mi tí mi tiẹ̀ lè dá pààyàn débi tí màá pa odidi èèyàn, nǹkan tí mi bá lọ́wọ́ àwọn tó bí mi, mi ò lè ṣe o.
Iṣẹ́ àpàyàn ló yàn láàyò. Ah, imú mà jìn o.
Débi pé ó tẹ̀ tún sọ fún mi pé by the time tí bá máa ṣe ẹlẹ́kìnní, tí bá máa fi ṣe ẹlẹ́kejì, èmi náà àti dolówó, máa máa gun mọ́tò. Mo sọ fún mi ní mi ì lè ṣe, Ọlọ́run ní jẹ́. Màámi, kàkà yẹn máa máa mu gàrí mi ju kí n lọ ṣiṣẹ́ apààyàn lọ. Apààyàn.
Báwo ni jẹ́ ìran mi ò pààyàn rí? Èmi ò ní tọwọ́ wa bọ́ lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Wo, má fóònù ẹ̀ mọ́. Nọ́mbà ẹ̀, tètè delete ẹ̀ kúrò lórí fóònù ẹ̀. Ṣùgbọ́n delete ẹ̀, má pè mọ́.
Mo tẹ̀sí ní máa delete ẹ̀, ń kọ́ ní kí n sọ fún yín ni o.
Tètè delete ẹ̀, tó bá ti mú fóònù ẹ̀, tó bá ti ṣáàjì tó kàn, tètè delete ẹ̀ dànù. Tó bá dẹ̀ pè ẹ̀, má gbé mọ́. Ọlọ́run, màmá, ayé má le o.
Ah, ọmọ yìí.
Oh, me.
Èmi lọmọ yìí bá ń fọmọ létí. Ọmọ rádaràda yẹn. Èmi níná lówó ló bá ń fọmọ létí.
Wo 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 wo, Nino, Nino, farabalẹ̀ o. Sori, at this point you have to take it easy. Torí pé ó bá ń fọ́ọ̀nù mi létí, ìyẹn kọ́ ló concern mi o. Sori, secret wa tó ti wà revealed sí yẹn, mi ìfẹ́ kó reveal it to anybody. Now, what you gonna do is this. Mo fẹ́ kí wà á ti gang ẹ kẹ wá bẹ ṣe máa lọ track ọmọ yẹn down. Kò gbọ́dọ̀ reveal secret wa to anybody. As quickly as possible, swing into action.
Honourable, ẹ fọkànbalẹ̀, ọmọ yẹn á gbà lọ́wọ́ mi.
Please.
In fact, á gbádùn mi.
Okay? Swing into action as quickly as possible. Thank you.
Ẹ jọ̀ọ́, arábìnrin kan ló wá kí mi nílé, ló mú mi ní góòdù lọ. Nítorí ẹ̀ gan-an mo ṣe wá síbí báyìí.
Ó wá sí ilé ọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ jí gold yín?
Ó gbé lọ.
Kí lẹ wá fẹ́ ká ṣe fún yín wa?
Fine, mo fẹ́ kẹ́ bá mi lọ sílé ẹ̀, kẹ́ bá arrest ẹ̀.
Period tó wá sọ́dọ̀ wa yẹn ni gold yẹn miss la fi mọ̀ pé òun ló wá gbé. But ẹ ní address, ẹ mọ ilé ẹ̀?
I have everything. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi.
That's good. She's gonna be your IPO.
Okay.
You gba statement wọn. So gbogbo necessary information tí a bá mọ̀ pé ó máa help wa fún investigation tiwa, ẹ kọ sílẹ̀.
Ọmọ yín Rónkẹ́ la béèrè wọn.
Rónkẹ́ láti bo? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ́mì, kò sí nǹkan kan, akànfẹ́ rí afẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ náà.
Ẹ wo, torí Ọlọ́run, èmi nìyẹ́ o. Nǹkan tó bá ṣe fún yín ni kẹ́ ẹ sọ fún mi. Ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tó bá ṣe fún yín.
Màmá, màmá, ìfọkànyìn balẹ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ bí òun sọ̀rọ̀ bí ìyẹn kò bá wa pè jáde ká bá ní gbólóhùn, á dẹ̀ máa bá wa lọ ságọ́.
Ẹ mo dáràn.
Ẹ mọ́mì, ẹ fi ọkàn yín balẹ̀, kò sí problem. Kókó tẹ̀lé wa lọ ká béèrè one or two questions lọ́wọ́ yẹn.
Rónkẹ́! Ìdí Rónkẹ́! Rónkẹ́!
Màá.
Ẹ Rónkẹ́.
Sá.
Nígbà tí o lọ sí ọ̀dọ̀ Madam Nínà lówó, kí nìkan tí o dánwò ń bẹ̀?
Mi ì ṣe kankan bẹ́ẹ̀, wọ́n kàn ní kí n yọjú sáwọn ni.
Gbẹ́nu sọ̀hún, ìwọ lè burúkú yìí.
Ó lè kẹ́ ìwọ́n wọn ò jẹ́ lè rí mi jí kankan bẹ́ẹ̀, mo kàn yọjú sí wọn ni.
Báàgì tó gbé lọ sọ́dọ̀ wọn, ibo ló wà?
Ó wà nílé.
Ẹ lọ gbé wá.
Ẹ mọ́mì, ẹ jẹ́ káwa ṣiṣẹ́ wa bí iṣẹ́, ẹ fi ọkàn yín balẹ̀, ṣe ti gbọ́. Ẹ̀hún sergeant. Sir. Tẹ̀lé wọlé lọ.
Mo dára. Èmi lélẹ́yìí abẹ́ fún abasasi. Apọ́nláṣọ má jalè níwá. Báà ni a máa tọrọ pé ká mú kó nìkan yẹn nígbà tí mo ti bímọ ṣì wọn ọ̀nà rí. Ọmọ mi ò ṣọlẹ̀, à ń ṣọlẹ̀. Lóòótọ́ àlà bẹ́ẹ̀ náà làálù. Ọlọ́run ní jẹ́ ó yá yá.
Ẹ sá aṣọ nípa jù.
Ẹ jẹ́. Mo dára.
Màmí, èmi kọ́ ni màmí mi mọ bó ṣe débẹ̀.
Ló jáde ní Ọlọ́run mi.
Màmí mi lè jalè ṣe é. Màmí mi.
Mọ́mì, ẹ wò ṣe rí ọ̀rọ̀ yìí kò sọ̀rọ̀ bíbá tá a bá dé ọ̀hún yìí a lè máa sọ gbogbo ẹ̀. Ó yá, move.
Ọba tẹ̀lé yín. Ọba tẹ̀lé yín. Tèmi bá mi àti mi.
Ayé mọ̀ lé o. Àkóbá rèé. Abẹ́ ìrìlẹ̀ ayé báyìí. Ọlọ́run mọ̀mọ́ ìjà rógun alákòóbá o. Ọlọ́run á wà pẹ̀lú rẹ̀, wàá jáde láyọ̀. Agbára Ọlọ́run, wàá jáde láyọ̀.
Àti pé màmá, àtìgbà tẹ́ ti wà ń bì, tá ti jọ wà ń bí, mi ì rí yín gẹ́gẹ́ bí oníwàhálà kan lọ títí. Ẹ̀ẹ́dẹ̀ ń fa ìjọ̀gbọ̀n ló wá gbé yín débi tẹ́yìn náà wà yìí.
Ọmọ mi, inú re ni, inú re mo ṣe.
Tó bá ti ṣe ẹ̀fọ́ yẹn tán, bá mi ṣe poundo yẹn fún ìyá ọkọ mi. Ṣé mo pọ́n ẹ̀ṣẹ̀ dé ni? Mo fẹ́ kó oúnjẹ oúnjẹ tiwantiwa.
Àwọn méjì ló wà mí báyìí. Kan ṣe poundo yam fún ìyá ọkọ ẹ̀. Bàbá ọkọ ẹ̀ ńkọ́? Ṣé Kúnlé òun ṣe ọmọ mi ni?
Àtàwọn náà, ẹ má bínú. Àtàwọn ọkọ mi náà.
Àti ọ. Látijọ́ ta ti wà lábroad, tẹ̀lé jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan tá a bá ń ṣe lọ́wọ́, ká máa bọ̀ sínsínsín, ká máa bọ̀ nílé. Ẹ mọ̀ pé kò síjọ́ tá a bá yín sọ̀rọ̀ tí mọ́mí wa tọ́kì ń bá wa sọ̀rọ̀, tọ́dẹ̀ ń jẹ́ ká mọ̀ pé àwọn ti miss wa. Ìní tá wa wọnú ilé yín, wọn ò lè dáná fún wa mọ́. House help ló yẹ kó lọ dáná fún wa, àbí? Ṣé wọn náà rí pọ́n sí? Ṣé ti rí? Ṣé ó ní nǹkan tó ṣàlàyé láti sọ fún ẹ̀yin? Culture ló ní ìsìn yẹn o. For the first time tó máa meet wọn, ó tẹ́ mọ̀ pé ó yẹ kó mọ bó ṣe máa ṣe kẹ́ wọn, kó gẹ̀ wọ́n. Àwọn tó fẹ́ gangan ní eléyìí o, èmi kọ́ ló fẹ́ o.
Bàbá ọkọ mi, ẹ má bínú. Ìyá ọkọ mi, ẹ̀yin náà ẹ má bínú.
Uncle, àǹtí, èmi náà dẹ̀ mú oúnjẹ sí o. Tí bá sọ oúnjẹ fún yín, ẹ máa like ẹ̀ gan.
Really?
Mo mú oúnjẹ sí ẹ.
Ó má worry tí yẹ kò ń ṣe nípa ẹni tó mú oúnjẹ sè. Wọ́n máa ń pè ní àṣà àti ìṣe. Okay?
Ẹ wo, àǹtí, ẹ wá lọ dáná fún wa jàre, ẹ ká jẹun. Ok, ẹ bẹ́ẹ̀ gbọ́dọ̀ fẹ́ nìyẹn, ẹ má worry, màá bá yín ṣe dáadáa. Ìyá ọkọ mi, bàbá ọkọ mi, màá lọ sí wá fún mi.
Wo eléyìí ń ṣe ẹni tó mú oúnjẹ culture ni.
Ẹ̀fọ́ mo fẹ́ o.
That's the culture.
Thank you. Kí n jóúnjẹ ìyàwó yìí mọ̀.
Ẹ òótọ́ ọ̀rọ̀ ni, má dá lóhùn, aláìmọ̀kan ló
Irọ́ o, daddy ló wà o.
Ẹ wò, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀. Inú mi dùn pé mo pè yín pé kẹ́ wálé, ẹ dẹ̀ jẹ́ mi. Ṣé rí wíwálé tẹ wá yìí, kò yẹ pé kò wá kẹ́ wá ṣe fàájì yẹn o. Àsìkò àti ṣiṣẹ́ gangan la wà yìí. Ẹ̀yin náà ti mọ̀ pé mo ti ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín, pé mo ti gbé àpótí ìbò. I'm contesting as governor of this state. So now tẹ wà níbàyìí, a jọ máa ṣe papọ̀ ni. I want you to come and support me in politics. Am I clear?
Dad, for real?
Yes, really.
But we are not politicians. And my tẹ̀gbọ́n mi are more anything about politics. So how do we come in?
That's where you are wrong. Sórí bí ohun tó jẹ́ ọkùnrin sìn, á try láti organize forum kan, á wá bó ṣe máa kó àwọn ẹgbẹ́ ẹ̀jọ. Ìwọ tó lè jẹ́ obìnrin, ó máa ní àwọn group Àwọn ọ̀rẹ́ kan tó máa ní, bí politics ṣe wà played yẹn, ó máa one, two, three, wọ́n sì máa pọ̀. That is it's all about iye number of people tó bá ní tó support ẹ. That is politics.
Ló tó sọ̀rọ̀ báyìí, baby. Why tó máa sọ pé a kì í ṣe politicians? Daddy wa, politics náà ń ṣe. Àwa ọmọ wọn, sọ mọ̀ pé tí daddy bá jẹ gómìnà ọ̀sìn àti dọmọ gómìnà nìyẹn. Àbí o fẹ́ sọ fún mi pé inú ẹ̀ ò ní dùn?
Why not?
No, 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 má sọ bẹ́ẹ̀ yẹn. Ká ní daddy ò pè wá tẹ́lẹ̀, àwa náà ò dẹ̀ disturb wọn, àfẹ́ mọ̀. Ó dẹ̀ tú wọn lọ́kàn nìyẹn láti wo pé ká wá support àwọn aláti gbárùkù wọn yàn. Daddy, any angle tí ẹ bá mọ̀ pé a máa fi wúlò fún yín, ẹ jẹ́ ká mọ̀ ọ́n sìn, ká dẹ̀ mọ̀ nǹkan tá a fẹ́ ṣe.
Okay, Dad, but nǹkan tí mi understand ni pé ẹ̀gbọ́n mi now is a medical doctor. So mi ò mọ bá ṣe fẹ́ fit in sínú politics, whatever, because àmọ́ rules wọn, àmọ́ anything, we are ignorant. So báwo la fẹ́ come in?
Okay, I'll get to something you don't understand. Being a doctor, in every sector, there is politics. Do you understand? Politics is played in every sector, be it in medical sector or even in your institution, there is politics there. Politics is not played by politicians alone. Do you understand? Ó depend lórí understanding tí individual bá ní. Ṣó yẹ ló máa determine bó ṣe lè play politics ẹ̀. Being a politician, by virtue of my own personality as a politician, ó ti fún mi ní edge now, because àwọn nǹkan tí n bá sọ fún yín pé kẹ́ ṣe, òun lè máa máa ṣe, directives mi lè máa máa follow.
Are you sure?
Yes.
Can you do it?
Baby, Don't worry.
Why not?
Okay.
I'm associate.
Ìfẹ́ mi, inú mi máa dùn gan-an. Nǹkan tí daddy ń try àti sọ ni wípé òòṣà téèyàn bá ń ṣe, téèyàn ò bá mọ́mọ́ èèyàn débẹ̀, irú òòṣà bẹ́ẹ̀ yẹn ò pẹ́ pa wọn. Pé kí òun náà wá join politics.
In fact, ìgbà tó ń pè mí gan, tó ń ṣàlàyé fún mi, gbogbo mind mi ni pé bá ti wá láti abroad wá sí Naija, bóyá post tó ń lọ, ká kàn support wọn. Gbogbo tó sọ fún mi pé àwọn fẹ́ ṣe mí lóore, àwọn ò fẹ́ kí n máa stay long ní àjò mọ́, wípé tí n bá ti ní nǹkan tó hold mi ní Naija bí, so that màá lè ní confidence pé Naija dùn ju abroad tí mo wà lọ. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ipò gómìnà táwọn lọ yìí, táwọn bá ti ń débẹ̀, àwọn ṣetán láti fún mi ní high post nínú àwọn ipò tó wà ní abẹ́ àwọn. Wọ́n wá wò pé kó má dàbí ojúṣàájú pé ọmọ ẹ̀ ò ṣe politics rí, báwo ló ṣe máa sáré fún nírú ipò yẹn. Wọ́n láwọn á fẹ́ kí n wọnú àwọn gbogbo ibikíbi tí àwọn bá lọ, mo láti máa tẹ̀lé àwọn. Gbogbo àwọn colleagues àwọn pátápátá, àwọn máa introduce mi sí wọn pé ẹni yìí ó ti bẹ̀rẹ̀ politics, tó máa fi tó time yẹn kò ní sójúṣàájú nínú ẹ̀. So ǹdẹ̀ ni mo ti gbọ́, nǹkan tó ń fẹ́ ni màá ṣe.
Inú mi dùn gidi gan. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ìwọ náà wàá bá wọn gómìnà nínú ìlú wa yìí lágbára Ọlọ́run.
Àmín o.
Hey, Fẹ́mi, that reminds me, o ò ṣe bá daddy sọ̀rọ̀ pé káwọn náà jáde sí ọ̀rọ̀ politics wọn yìí, nítorí pé nínú ìlú wa yìí, ojúbọ̀rọ̀ ìṣègbọmọ lọ́wọ́ èkùrọ́ o, kí wọ́n jáde sí o. Mo mọ̀ pé àwọn ẹlòmíì wá lọ sí church, àwọn ẹlòmíì wá lọ sí mosque, ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ ilé babaláwo ló máa lọ láti jáde sí ọ̀rọ̀ òṣèlú nínú ìlú yìí. Nítorí náà, bá mi bá wọn sọ̀rọ̀ torí Ọlọ́run, kán jáde sọ̀rọ̀ wọn.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé èmi gangan ti ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé mo máa bá wọn sọ. Ọ̀hún tó rò ní ìdàkejì pé wọn kì í sọmọ kékeré. Ó sì ṣe kó jẹ́ pé àwọn náà ti gbá àwọn ìgbésẹ̀ kan. But bó ṣe tún wá sọ yìí, mo ṣetán láti confront wọn, láti jẹ́ kí nǹkan tó sọ ìfẹsẹ̀ múlẹ̀, torí pé mi ò lè lose dad mi. Ó ti yé, máa bá wọn sọ, mo dẹ̀ bí lè pọ́n máa gbọ́, wọ́n máa tẹ̀lé.
Inú mi á dẹ̀ dùn gan. Ah! Oúnjẹ tí mo gbé kaná.
Ẹ daddy, gbogbo nǹkan tẹ́ sọ fún wa, kò kí n ṣe páwa náà mọ nǹkan tó yẹ ká sọ lé lórí. Daddy, ẹ̀rù ń bà wá o, ẹ̀rù ń bà èmi àti àbúrò mi, nítorí position tẹ́ sọ yìí, nǹkan tó lágbára ni politics. Daddy, àwa gangan gangan tá a gbé Naija, bá a ṣe máa ń gbọ́ gbogbo ìròyìn tó ń lọ látòkèrè síbi tí a wà yẹn, ah, inú wa ò kí ń dùn o. Bó ṣe máa ń para wọn lẹ́kúnjayé, tá a máa gbọ́ pé wọ́n wà ní campaign, wọ́n target èèyàn kan, wọ́n dẹ̀ wọ́n balẹ̀. Ọ̀kan ní èèyàn kan ló yẹ kó lọ fún governor àbí kó lọ fún senator, Ó kàn sùn, kò jí mọ́. Ah, ah, Daddy, ẹ wá sọ pé kí ọkàn wa balẹ̀. Daddy, ẹ̀rù ń bà wá o. Ó dẹ̀ mọ yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ kì í jáde tí yóò ju church, church, church lọ. Nǹkan tó dẹ̀ wà ńlẹ̀ yìí, Daddy, kò gba ojú lásán o. It's better kẹ́rù dáadáa o.
Ṣé gbogbo ẹni tó bá ń ṣe politics ló láti ti ẹsẹ̀ lè bọ̀ ni? Torí nǹkan tó ń sọ yóò yé mi òkúnlé. Ẹ́ èmi believe pé tí n bá ti lọ sí church tí mo gbàdúrà, ìyẹn náà wà okay now.
Daddy, that is not enough. Kò tó rárá, because ẹ̀yin náà mọ̀ gbogbo àwọn tó ń ṣe politics náà fi nǹkan kún nǹkan. Ó máa dákẹ́ náà fi tiyín náà kún tọ̀dọ̀ yín o, because bẹ́ẹ̀ máa ń pè wá ń bẹ̀yẹn tábàyọ̀ àná ìbá máa ń pè wá, inú mi máa ń dùn. I don't want to lose you o. I don't want to lose you.
Fúnkẹ́, ìwọ náà support ẹ̀gbọ́n ẹ̀.
Yes now, mi fẹ́ lose yín now.
Okay, if that's the case, ṣé orí ara nǹkan tí mò ń sọ nìyẹn kí wọ́n mi sọ pé ẹ ní láti wá sílé, kó má jẹ́ pé mi nìkan ni màá máa ṣe sáré síbi sáré sọ́tún. Bẹ́ẹ̀ náà ṣe wà pẹ̀lú mi sìn tájọ́ foríkorí, á lè mọ ọ̀nà àbáyọ. That is what I'm saying. Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, then I don't have a choice.
Are you sure?
Yeah.
Nǹkan tá a fẹ́ nìyẹn, pé kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa jáde.
Problem tó wá wà ń bẹ̀ sí, Kúnlé, èmi ò mọ bí kankan.
Daddy, kí lẹ̀ ń try láti sọ?
At all.
Ẹ mọ bí kankan?
Yes.
So èmi àtàbúrò mi ká mú yín jáde. Daddy, ẹ má ṣe yẹn náà, ẹ má ṣe yẹn náà. Ẹ wá ọgbọ́n tẹ máa dá sí i, Ọlọ́run á fún yín rí.
Ẹ mọ ibì kankan. Ẹ bá àwọn ọ̀rẹ́ yín sọ̀rọ̀ now. You talk to your friends. At least ó yẹ kí ẹ lè rí inú wọn tó yẹ kó máa mú yín lọ síbì kan now.
Okay. Tó bá jẹ́ yẹn ni, bóyá tí n bá kú lọ sí club house, bá bá ìkan náà àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀, mo sure pé èèyàn kan máa mọ ibì kan àbí méjì tán lè mú mi lọ.
Is that a promise?
Yes. Ó di dandan náà. Yes, come on.
Ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ẹ̀ sì ni.
Ẹ má wọrí tiẹ̀ clear.
Ilé ọ̀nàrẹ́bù tó bínú pé mo ní kó jókòó síta.
Èmi mọ̀ pa ìtí náà àwọn àlejò mi.
Ẹ ọ̀ ọmọ àgbà. Mo sì fẹ́ ká máa rú èèyàn tó jẹ́. Ọ̀rọ̀ rẹ ọ̀rọ̀ awo ni tí wọ́n yàtọ̀.
Ó yé mi, ó yé mi.
Mo ti ṣiṣẹ́ rẹ̀. Ó rí ipò tó fẹ́ dé. Àwọn ayé ní kí n ṣàlàyé fún ọ. Torí mo jíṣẹ́ rẹ kọjá àbí tó rán mi. Mo jẹ́ kán mọ̀rú ọmọ tó jẹ́ fún mi, kò sì mo sì jẹ́ kán mọ̀rú èèyàn tó jẹ́. Kódà ńgbà mo ṣàlàyé táwọn ní kí n fọkànfọkàn balẹ̀ bó o ti dórí àlééfà yìí.
Ah! Mo jẹ́rìí yín bàbá, mo jẹ́rìí yín. Mo ti mọ̀ pé tí n bá ti dọ́dọ̀ yín, ẹ máa sọ gbogbo òkè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ ṣáà ni.
Gbogbo wọn ní gbogbo àwọn tó bá fẹ́ bọ́ ọ dupò báyìí, ọ máa tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀ báyìí. Torí gbogbo igi tó bá kọ̀, ewékewé tó bá kọ̀, tó bá lóun ò ní jẹ́ kí jìnrìn rọ́nà lọ, wọ́n lé jìnrìn máa ń gorí rẹ̀ mọ́lẹ̀ sọlá ni. Wọ́n lọ́ọ́ máa gorí àwọn ọ̀tá rẹ̀ mọ́lẹ̀ sọlá.
Ẹ ṣeun bàbá, bàbá, ẹ ṣé.
Àdúrà rẹ̀ ti gbà.
Inú mi dùn, inú mi dùn.
Wọ́n ní kí n kú ọ kú okú oríire. Kọ́kọ́rọ́ kan lọ́wọ́ abẹ̀yìn ajá jẹ́ nǹkan kankan lọ́wọ́ alágbára. Torí wọ́n ní owó ṣètùtù.
Ìyẹn ò lè bàbá yín ti mọ̀ mí látànà kó tó dè ní. Kí náà fẹ́ ṣé lé ni àbí mọ́tò? Tó bá dẹ̀ ju owó yẹn ń ṣe wàhálà fún mẹ́mọ̀ mi nà án. Owó kan ní ìṣòro mi. Ẹ jẹ́ kó máa sọ iye tó bá wù wọ́n kàn sọ fún mi. Ṣé pé máa di gọ́vnà ìlú yìí? Ẹ jẹ́ kó sọ iye tó ń fẹ́ gbà.
Nǹkan béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ní aláboyún mẹ́ta la fi ṣètùtù.
Aláboyún mẹ́ta? Bàbá, èèyàn mẹ́fà lè ń darúkọ yẹn.
Wọ́n á sọ pé èèyàn mẹ́fà o, aboyún mẹ́ta, aláboyún mẹ́ta náà béèrè lọ́wọ́ rẹ̀, èwo tó ní mẹ́fà?
Ẹ máa wò báyìí, tí èèyàn kọ̀ọ̀kan náà aláboyún yẹn tó bá jẹ́ pé méjì méjì náà fẹ́ bí nǹkan, wọ́n máa ti lọ bí 10 or even more. Bàbá, nǹkan tó bá lè jọ gẹ̀dẹ̀ lẹ́nu ò ní jẹ́.
Ah, wo eyín ọ̀ka wọn rún mọ́lẹ̀ tí ẹnì kọ́ ti wá aláboyún mẹ́ta, wọn àbá àkọ́mọ mẹ́sàn-án sínú, ká sì fa aboyún mẹ́ta ṣe tutù kí wọ́n sì dórí àlééfà. Dúnà, kí ni ń ṣe ọgàn tí wọ́n máa yé nìwọ ìpera rẹ̀? Dúnà, ọ gbọ́rọ̀ àwọn àgbàlagbà, wọ́n lẹ́ni tí ó bá fẹ́ jẹ́ èèyàn nílé ayé yìí, ó di dandan kó jẹ́ èèyàn. Ẹ̀yìn wọ́n bá tẹ̀ wá tẹ̀ wá èmi nírú ipò tí wọ́n ìdè dúró kán bá tẹ̀ wá sọ fún ọ pé aláboyún 10 o ń làwọn fẹ́ o, kọ́ ọkọ̀ wá boyún 10 tó lè fi dórí àlééfà ṣọ́ọ̀ ní wà. Àwa wí tán ń ṣàwáwí ọmọ mẹ́fà mẹ́jọ ní ọwọ́ àná. Wo nǹkan tá béèrè lọ́wọ́ rẹ nu, Kọ̀sá àti wàbòyún ká fi ṣètùtù kí wọ́n sì dórí àlééfà nǹkan fẹ́ ni o.
Ẹ wo bàbá, ṣé rí nǹkan tó bá ti le ju ọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò ń jẹ. Aláboyún mẹ́ta, ṣé wọn ò rí aláboyún ògúnfe ni? Ìmí ẹ̀ wà ń bẹ̀, màálù wà ń bẹ̀. Kódà tó bá fẹ́ dozen dozen náà fẹ́ ni, máa provide ẹ̀. Tó bá pélé ni wọ́n fẹ́ ni, I will build a house for them. Tó bá dẹ̀ jẹ́ millions ni, I will provide. Baba, you know I have this money. Ẹ sọ fún wọn, tell them I can't do that.
Honorable, àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìgà, wọn gbé ìbò tí wọ́n ń sọ, èmi lèmi gbé ìbò tí wọ́n sọ. Ìta sọ pé àwọn béèrè lọ́wọ́ rẹ̀ ní aláboyún mẹ́ta ká fi ṣètùtù kó sì dórí ipò.
Lórí ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ kìíní àná, mo ti rìn lóòótọ́, wọ́n dẹ̀ mú mi jáde. Ẹ wo nǹkan tí mo bá ń bẹ̀, ó lè ju ẹ̀mí mi lọ. Wọ́n ní tọmọ kékeré ò bá dédìí ẹrù, kò ní mọ̀ pẹ́rù máa bá wọn. Eléyìí tí wọ́n gbọ́ yìí, ó bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù gidi gan.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Kúnlé, Fúnkẹ́, tí n bá sọ nǹkan tí bàbá ní kí n ṣe, ẹ̀rù á bẹ̀ yín gangan fúnra ara yín. Nǹkan tí bàbá ní kí n ṣe, ó ní ṣe pẹ̀lú ẹ̀mí kí tó lè dé position tí mo ń lọ.
Ẹ̀mí?
Bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀mí wo?
Ìyẹn náà ló wúwo lẹ́nu mi o. Ẹ̀mí èèyàn ni o.
Oh! Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣe o, kò wọ́ ọ̀tẹ̀ o. Àbí ẹ̀gbọ́n mi, kílẹ̀ ni mo sọ?
Fúnkì.
Bọ̀dá mi.
Kí ló ṣe ẹ́? Kí ló tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ nà án, ṣé bó ṣe yẹ kó sọ̀rọ̀ nìyẹn? Come on.
Ẹ daddy.
Stop it now. Ẹ daddy, ẹ dẹ̀ sí nǹkan tó dùn mí o. Irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò yẹ kẹ́ sọ lójú àbúrò mi náà.
Ẹ ṣe bímọ tẹ fún mi ni, ṣé báyìí méjì náà lẹ́jọ́ bá mi sọ.
Bó tó yẹ kẹ́ mọ̀ pé nǹkan tẹ́ sọ yìí ó máa bà lẹ́rù o. Ẹ mọ̀ nǹkan, daddy, ẹ má jẹ́ kí n tàn yín. Nǹkan tó bá máa tákù yín láti má jẹ́ kẹ́ jẹ governor yẹn, daddy, kò ní lè work o. Dandan ni position yẹn láti débẹ̀ ni. Ó yẹ kó dẹ̀ yé yín, daddy, pé ẹnikẹ́ni tó bá máa ju inú àpáta kò gbọ́dọ̀ wẹnu àké. Wọ́n tẹ̀ níbi tó bá líla máa ń bọ́ ọmọkùnrin, pàápàá jùlọ daddy, ọmọ yín ni mo jẹ́. Kò sí bá a ṣe lè gbọ́n tó, mi ò lè lọ́gbọ́n tó yín. Àwa náà máa ń gbọ́ pé ẹni tí ò bá jẹ́ èèyàn kò lè jẹ́ èèyàn láyé náà.
Wo nǹkan tí bàbá yẹn sọ gangan ló sọ yẹn o.
Wọ́n sọ fún yín bẹ́ẹ̀.
Wọ́n sọ pé ẹni tó bá jẹ́ èèyàn kò lè jẹ́ èèyàn.
Ẹ kí la wá ń dúró dè? Kí ló ń dá wa dúró, daddy?
Ẹ wo, ẹ má dáhùn o, ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn.
Jọ sọ mi lẹ́jàre, kí ló ń ṣe ẹ́ náà? Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, daddy. Ó dàbí pé mi àti ẹ máa sọ̀rọ̀ later ni. Ẹ jẹ́ ká dúró.
Ká nípa àdúgbò yìí ni ó ládírẹ́sì wọn ní sọ pé kí n máa bọ̀ lẹ́nu ọ̀nà géètì.
Sorry, aunty. Ẹ jọ̀ọ́, ó ní ibi kan tá à ń lọ ládùúgbò yìí, Tóyìn Street ni wọ́n pè bẹ́ẹ̀ ládùúgbò yìí, àdẹ mọ́ bẹ̀.
Ìwọ̀n tó ń jẹ́ Tóyìn Street ládùúgbò yìí.
Ẹ mọ ibi tó ń jẹ́ Tóyìn Street?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá, kí ló ń ṣe ẹ́ tó ń fast bẹ́ẹ̀? Ṣé kò máa ṣe ẹ ni? Yẹ kó rí ẹ pé ṣé o bá yé lọ yìí, tó bá pariwo, màá fìbọn blé orí ẹ. Oyún ló wà ń kún àbí jù?
Oyún ni.
Oṣù ọ̀pọ̀ oyún ló wà bẹ́ẹ̀.
Oyún ni bàbá mi, oyún ni.
Ọ̀yá, move, move.
Ẹ bọ́lẹ̀ àbó ìṣòro.
Lórúkọ Jésù! Lórúkọ Jésù!
Lórúkọ Jésù!
Lórúkọ Jésù! Àpè lórúkọ Jésù! Lórúkọ Jésù!
Lórúkọ Jésù!
Lórúkọ Jésù! Lórúkọ Jésù! Yàsúsọ.
Ẹ gbà mí o, bàbá, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ẹ gbà mí o. Bá mi máa ṣe bá.
Daddy, wàhálà fún wa. Mo ti mọ̀ bí tí àwọn mi wà. Wọ́n ti kidnap Abímbọ́lá. Ọmọ ọlọ́mọ toyúntoyún, ọmọ ọlọ́mọ toyúntoyún, ẹbí táwọn ìyàwó mi sẹ́jú ìdáríjì. Wọ́n ti kidnap ẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ mo pinnu ọlá kò tí ń bọ̀ yìí. Pé kí tún lọ bá pé mi ò rí ẹ̀rù látara ọ̀dọ̀ ẹ̀ ló dẹ̀ máa ṣe é lọ.
Ó ní tòótọ́ ló wá sọ́dọ̀ òun. Ó ní bóun dẹ̀ ṣe ní kóun sì jáde. Àwọn tó wájú bàbá òun kọ́ ní mọ́tò kan tó pààkì àwọn lẹ́gbẹ̀ẹ́ ni. Ó ní bí mọ́tò yẹn ṣe dúró báyìí. Ó láwọn guys méjì kan jọ jáde láti mọ́tò yẹn. Tàbí wọn lọ́wọ́. Ó ní bọ́sì ti bọ́ díje wọnú mọ́tò nìyẹn. In fact, ó ní ìgbájú ìgbàmú ni wọ́n fóun náà tó ń sáwọlé. Ó lọ́wọ́ pé tó ń bá ní kóun wá sọ fún mi. Òun ò mọ nǹkan tóun lè bà. Òun wá fẹ́ kí ọkọ òun dé káwọn jọ wá, káwọn wá bá mi, káwọn wá sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi. Ó lóun ti pe nọ́mbà mi látàárọ̀ pé kóun tiẹ̀ wọ́n bóun ṣe máa sọ. Ó ní nọ́mbà mi ò lọ. Kí ló máa ṣẹlẹ̀ dábì? Ṣáàjì ẹ má pẹ́ lórí ọ̀rọ̀, ẹ má ẹ bẹ̀rù, ẹ jẹ́ ká sì mọ̀ nǹkan tá a lè ṣe. Ṣáàjì, ẹ má jẹ́ ká pè wọ́n. Má jẹ́ ká pè wọ́n lórí fún ẹ jẹ́ ká lọ ká àwọn ọ́fíìsì kó lè mọ̀ bọ́ọ̀ ìsinmi tó.
Lọ káwọn mọ́ àwọn ibi tó ń lu sí ká lọ bá DPO.
Yes.
Má pè é.
Ohun ọ̀yẹ̀ ni mo ń gbọ́ yìí. Orí náà ni ohun ọ̀yẹ̀ ni mo ń gbọ́ yìí. Àbọ̀ ṣe
Àwọn àjọmọ̀ gbéná gbéná sún mi mọ́.
Nínú ìlú àyè.
Bẹ́ẹ̀ ni màmá.
Àti ẹ̀mí kò sí
Ẹ ṣàánú mi.
Náà ṣe ọ́ ni.
Mi ò ṣẹ̀wọ̀n. Ẹ ṣé màmá. Ẹ ṣé. Ẹ ṣé.
Wá gbọ́ o, wọ́n ní kí n ṣe kìlọ̀ fún ọ.
Kí ló tún ṣẹlẹ̀?
Ìkìlọ̀ yìí rèé, wọ́n ní kí n fọ̀ ọ́ létí. Àwọn ọ̀nà fọ̀ ọ́ létí, ọmọ mi lọ jẹ́ n bá fọ̀ ọ́ létí kétí ẹ̀ má jà. Ṣùgbọ́n wá gbọ́, wọ́n ní kó fọ̀rọ̀ ìṣọwọ́ ọ̀rọ̀ kó má bàa fi jẹun. Ọ̀nàrẹ́bù kankan kan báyìí la sì rán fatọ́ bá di tí sọ ma pé a ti lo aláboyún méjì kọjá, bá a sì ṣe ń lò báyìí bẹ́ẹ̀ làṣẹ ti ń gọ̀rọ̀ rẹ̀, wọ́n lò ti di gómìnà. Wọ́n wá ní bàbá wa lo aláboyún kẹta yìí, ẹ̀mí èèyàn kankan ò tún gbọ́dọ̀ tọwọ́ rẹ̀ bọ́ mọ́ tó fi jáde láyé.
Bàbá, ẹ̀yin náà mọ̀ mí pé mi ń ṣe apààyàn, mi ń pààyàn. Ẹ tí ó bá ń ṣe pé ẹkùn pa fún mi ni, mi ò ní pa anybody náà.
Ọ̀nàrẹ́bù, ọ̀rọ̀ burúkú báyìí jáde lẹ́nu ọmọ àwo. Ṣeré bẹ́ẹ̀ èmi tèmi tí wọ́n wo, èmi náà ìpààyàn o, èmi ìsapààyàn, ìwọ náà sì rẹ̀ ọ̀pààyàn. Wọ́n ní kó wá láboyún mẹ́ta kó o fi ṣàtẹ̀gùn tó gùn lórí mọ́lẹ̀ tó fi dépò. Ìwọ mọ̀ pé báwọn ẹgbẹ́ rẹ ti ń ṣe nù.
Bàbá, bàbá, ẹ̀mí èèyàn ní tọwọ́ mi bọ́ mọ́. Èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ ló wọ́n mo á mú dá yín lójú báyìí pé ẹ̀mí èèyàn kankan ní tọwọ́ mi bọ́ rárá.
Bọ́ bá ti gbọ́ kìlọ̀, ìwọ máa jayé ọba lọ. Ó ti di gómìnà láti ní lọ, máa yọ̀ kọbẹ̀ sí ṣàjọyọ̀. Wá sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pé mọ́látò ní lọ o, èmi ni gómìnà lu wa yìí o.
Bàbá, tí n bá ti di gómìnà lu wa yìí, ṣe rí lèyí màá wo màá fi kọ́ ilé ìgbàlódé sí fún mi.
Má wò lè fa àwọn ọmọlẹ̀ ní ń gbé bẹ́ẹ̀ sórí mo nílẹ̀ mi, ilẹ̀ mi kọ́ wá bá mi kó àrà tó bá wù ọ́ sórí rẹ̀ kán máa rí i pé àròlé ọlọ́fin lónìí lẹ́yìn mi ní babaláwo.
Ẹ wò, ṣẹ́rí ti ilẹ̀ tẹ̀yìn ní ẹ̀yẹn tẹ̀ filẹ̀, màá ra ilẹ̀ míì, màá ṣe wá kọ́ ilé ìgbàlódé síbẹ̀. Ṣé láwọn orúmọlẹ̀ gan, màá tún wá kọ́ mansion fún wọn.
Ọ̀kàrẹ̀, torí èmi náà wọ́n sì jọ ọ́ lójú, ìwọ lọ́ọ̀rẹ́ mọ̀ ṣàjọyọ̀. Èmi ti ń pè wọ́n gómìnà, ó ti di gómìnà. Sọ fún gbogbo àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ rẹ, máa ṣàjọyọ̀ láti ní lọ pé ó ti di gómìnà. Ọ̀kàrẹ̀, báńkílé o.
Ó dàbọ̀.
Ó máa wọlé ifá kọ́ mi.
Eke. Ẹ jẹ́ àjọwọ́ ìyá yìí.
Aláyé, a máa jọ̀wọ́ ìyá yìí. Aláyé, máa yẹ kó rí bẹ́ẹ̀. Ìyá yìí máa fọṣẹ́ yí wa náà. Kí ló ṣẹlẹ̀? Ṣó family mọ́ yín ni? Wọn ò family mọ́ yín náà. Aláyé, ẹ gbójú o, a ní kẹ́ wá ṣàánú bí o. Ẹ jẹ́ ká mú ìyá yìí kó ń bẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
My honourable, kò lè possible. Wọ́n mọ̀ yín, ẹ̀yin lówó ẹ lọ́lá, wọ́n mọ̀ yín gbòòrò. Àwa náà ìgbà tá a fẹ́ lọ mú ìyá yà àfikàn bójú. Kò yẹ kó rí bẹ́ẹ̀, àyà yóò lè lọ bẹ́ẹ̀ yẹn.
Màmá, irú àrìn fẹsẹ̀ sí wò nílé yìí gan, kí lẹ̀ ń wá káàkiri gan? Ẹ lè jókòó sílé ni. Ẹ kí lẹ̀ ń wá káàkiri? Ṣé àwọn ọmọ yóò lè máa tọ́jú yín lé ní tẹ́ ń rìn rìn gbèrègbèrè?
Wọ́n kúkú ń tọ́jú mi, àṣà ni mo lára àṣà.
Eke, ìyá bójú bẹ́ẹ̀ já jọ̀wọ́ ìyá yìí. Ẹ̀yin guys, ẹ mọ̀ pọ́n ní tí ò bá ní di obìnrin jẹ́ kó mọ́ mi. Èmi náà ń ṣẹ̀wọ̀n rírọ̀. Ó ní nǹkan tí mo rí mo sọ pé ká jọ̀wọ́ ìyá yìí, ẹ jẹ́ ká jọ̀wọ́ ẹ̀. But ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀. Ṣe rí àdéhùn wa yìí, mo yẹ tó wá dọ̀bù yẹn.
Ẹ bọ aláyé, ìyá ẹ̀ sìn tábà filẹ̀ ẹ̀ sìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ká fi sílẹ̀. Tó bá bọ́ tà ń sìn, tó bá bẹ̀rẹ̀ sí ní lọ ń jàǹbla, tó ń lọ fún òun lẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀ ńkọ́?
Ẹ ṣe rí, ẹ farabalẹ̀ ìyá, ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Ṣe gbọ́n nǹkan táwọn boys sọ? Wọ́n ní ẹ máa máa lọ jábọ́lẹ̀, máa wá fún yín ní ọ́fà méjì. Ṣé nínú kí wọ́n fi ìbọn fọ́ orí yín àbí ká fi owó di ẹnu yín? Ẹ mú kan ní méjèèjì.
Owó dà.
Ẹ lè mú bọ̀, ẹ mú owó àbí? Wọ́n sọ̀rọ̀ owó sí, wọ́n sọ̀rọ̀ ikú sí. Ẹ sáré fi kúlẹ̀, ẹ lọ mú owó. Kí ẹ bẹ́ẹ̀ fowó rà pẹ̀lú ewé gbogbo èjì yìí? Anyway, my honourable, ẹ bá yẹ kọ́ yẹn ṣe, ẹ ṣáà kìlọ̀ fún wọn. Ẹ bá ti lọ ṣe ìwé, a máa fọ́ rí dànù ni.
Owó lẹ́nu and ẹnu yín máa. Kí lẹ rí? Ẹ rí kankan. Ẹ má rò bí àmọ́ lẹ́yìn o. Tẹ bá ṣe mistake, tẹ bá jábọ́ pẹ́rẹ́, fún ara mi ni màá fìbọn fọ́ orí yín. Ẹ̀yin guys.
Wọ́n tún fún ẹ jẹ́ kó fìbọn gbé wọn sókè.
Àgbàlagbà ni wọn.
Màá fi búlẹ̀tì gbé sókè sí ẹ máa ga jù lé lọ lóye ẹni bí ló kó ilé kọ́ àbọ̀ ẹni gbogbo ọ̀rẹ́ ṣe ń ṣe kùjẹ́kùjẹ́ òṣì wọn lọ. Àlàyé ìbọn bá yín aláyọ̀ náà ìbò kò sí wèrè.
Àbáyé fi mọ̀ gbólàgà yín sí i. Wọ́n ní kẹ́ mú kan nínú ikú àtowó ẹ̀ mú owó ẹ̀ lẹ́nu àwọn àpàgbàlagbà ẹ̀ nà bá àdé ẹ̀rọ anybody.
Ọkọ mi DPO mo fẹ́ rí.
Ẹ màmá, kí ni nǹkan tí ẹ fẹ́ rí DPO fún tẹ́lẹ̀ sọ fún mi bíbá?
Òun gan ni mo fẹ́ rí.
Ẹ wo màmá, kò sí gbogbo nǹkan tó fẹ́ sọ fún DPO. Tí bá ti ṣàlàyé fún mi, ẹ ti rí DPO náà nìyẹn.
Lérí ọ̀rọ̀ wọn kí n sì láǹpà ìlú àìní. Mo rí ìran méjì ran gbọ́mọgbọ́mọ lọ́jẹ́ bẹ́ẹ̀.
Àwọn ajínigbé ìlú wa yìí.
Mo fojú mi ró lóyún báyìí, olóyún wọ́n dè mọ́lẹ̀ báyìí. Fúnra mi ni mo tú.
Wọ́n gbé olóyún, ẹ̀yin rẹ̀ tú sílẹ̀.
Mi ni mo tú. Tí ọlárò ní bà mí lẹ́rù ń bẹ́ mi yìí. Níbi ìyàn mú mi dọ́dọ̀ níran, ẹ̀rù bà mí. Ìran olórí ìlú, ìran alágbára ìlú, ọ̀nàrẹ́bù. Ìran lẹ́nu ràn níṣẹ́kíṣẹ́. Wọ́n gbowó kò mí o. Wọ́n ní kí n sẹ́run báyìí. Èmi náà yìí ti bí péré báyìí. Mi máa sẹ́run. Àmọ́ ara mi gbà á. Tí ọmọ tó gbóná mi rìn. Mo ṣe kí n lábàá àwọn ọlọ́pàá o, kí wọn olórí ìlú ìṣe ó kù díẹ̀ káàtó.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ màmá, kò ń ṣe ọ̀rọ̀ tèmi nìkan nìyẹn. Òótọ́ ni kẹ́rí dípò fọ́rọ̀ yìí, ẹ jẹ́ ká
Bí mo ṣe tú tán, kí mo relé ni mo pààrọ̀ aṣọ mi ni mo ń bọ̀.
Ẹ máa bá wá ṣàlàyé fún DPO, kò ń ṣe ọ̀rọ̀ tèmi nìkan. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ọ̀nà rẹ̀ ṣe ní pé Ọlọ́run ló mú kí omi máa tẹ̀yìn ìwọ̀n wa. Ìyá yẹn ò lóun ò bá wọn jẹ́ o. Ọlọ́run ní kó jẹ́ pé nìkan ló bá ní station. Ìyá yóò bá fọ́ gbalaga ni. Gbogbo nǹkan tá a ṣe tí lè fi jóná, ìyá yóò bá tó kalẹ̀ ní station.
Ní pé ìyá yẹn tún ní àyà láti lọ máa fẹ́ ro ẹjọ́ pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún un. Níbi tí owó tó tówó ni mo fún woman yìí. Ìyá àgbàlagbà ó dẹ̀ ṣe ìlérí fún mi pé òun ò ní sọ pé òun máa wà ń bíbò báyìí. Àwọn boys mi gan yarí pé àwọn fẹ́ fọ́ orí ẹ̀. Èmo sọ pé kọ́ máa ṣe kankan. Ọlá pé mo ti mọ nǹkan tó wà lẹ́yìn ẹ̀ pé kò ń ṣẹni tó tíyàn lè pa. Ìyá yẹn ò ṣe é pa. Tó bá yẹ kó ṣe pa ni fún ara mi, máa fi ìbọn fọ́ orí ẹ̀.
Ẹ ṣì ẹ sọ fún mi pé owó tó tówó lẹ fún woman yẹn.
Yes, owó tó tówó ni mo fún, owó tó n bá sọ pé owó tó tó, owó tó tówó.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kí ni ẹ fẹ́ jẹ́ ká ṣe fún un?
Ọmọ kan tí mi ò bá rò, mi rò pé ọmọ páwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní tí ọmọ kékeré bá gbọ́gbọ́n kúkú, yẹnu àdè gbọ́gbọ́n sísìn. Jẹ́ ká lo ọ̀nà tá lè gbà tá lè fi ẹ̀sùn sí lẹ́sẹ̀. You understand? Jẹ́ ká rò bẹ́ẹ̀ inú ìwé tó yẹ pé kò ní lè bọ́ nínú ẹ̀, tó yẹ pé inú ibẹ̀ ló máa ṣẹ̀wọ̀n sí, tó máa kú ibẹ̀, inú ibẹ̀ gan ló máa kú fúnra fúnra rẹ̀, ló máa fẹ́ra rẹ̀ fa ikú.
Ẹ honorable, ẹ fi tó kù sílẹ̀, ẹ má ṣe yànnú, ẹ fi gbó tó kù lẹ̀ fún.
It's alright.
Ẹ má wọlé.
Ẹ bó bá ṣe jẹ́ ṣáà máa pè ẹ́.
All right.
All right. Go take care. Ìyá àgbàlagbà.
Sórí mi báyìí, mímọ̀ mi ò ṣe bẹ́ẹ̀, oore mo ṣe lọ́dọ̀ ọ̀ràn sí mi lọ́rùn yìí o.
Oore lẹ tún ṣe tó tún di bí.
Oore ni o, Oore ni o, oore mo ṣe o, ló sọ mí dèrò dé o.
Ó ga o, ayé mà le o.
Ó yàtọ̀ sí bí ayé le, ayé pé méjì. Gbogbo ohun alágbára ayé, ìyẹn jẹ́ kó yé mi wí ayé pé méjì. Káyè bá pé méjì, ìyẹn ò ní lágbára lé mi lórí mèmí rà bí mo ra ẹ̀. Ayé pé méjì, ọmọ mi. Ayé pé méjì. Wo sórí nǹkan mo máa wí sí ọ ní ìsìn, torí lágbára Elédùmarè, láìpẹ́ láì jìnnà ìwọ máa jáde níbí. Sórí owó kí ọ̀nàrẹ́bù ní gbé kò mí ní ìfọwọ́ kan, ó rà bí mo tọ́jú rẹ̀ sí. Kó o bá ti máa jáde, máa sọ bí mo gbówó nìsí, máa sọ hàn kó o là máa fi ṣayé rẹ̀. Torí èmi bí mo ra ẹ̀, àbàkú lásọ àwò gbére ni, gbére ni. Tó bá ti máa jáde, máa sọ bí owó nìyà hàn.
Máa fún mi lówó.
La máa fi ṣayé rẹ̀, torí ọmọlúàbí ni ọ́, wọ́n ń tọ́jú mi. Bójú èmi mo bí ọ, ó lè ṣe ju báyìí lọ.
Ṣé màmá?
Ní ọkọ mi.
Jẹ́ lọ bá yín wá nǹkan tẹ́ máa jẹ.
Ó tún máa bá mi ra jíjẹ. Ìbúrò ọkọ mi, rọra o.
Pé a pè yín, ẹ jẹ́ wa. Ṣé ẹ rí iléeṣẹ́ wa, ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn la máa ń jà fún. A dẹ̀ kí n fi igbá kan bọ̀kan nínú. Nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí ní ọ̀gá wa CEO Ronkos wọ́n fi ní ká invite yìí wá.
Ẹ káàbọ̀ sáàrin wa lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Rónkẹ́ Babalọ́lá. Èmi ni aláṣẹ olùdarí iléeṣẹ́ tàwa yìí. Ó ní àwọn information kan tí mo ti fẹ́ fún yín tipẹ́ nípa ọ̀rọ̀ ìyàwó yín tí wọ́n kidnap ní bí nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. So àwọn information yẹn wà lọ́wọ́ mi tí mo fẹ́ fún yín, àmọ́ torí àwọn iṣẹ́ tá à ń ṣe mi ò tí ì fún wa láǹfààní. Àmọ́ nígbà táyè dẹ̀ ti wà ni mo ṣe ní kán pè yín wá.
Any information nípa ìyàwó mi tó kidnap, ẹ lè sọ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo ti ṣe wàhálà títí débi pé a ò mọ ìrìn àjò ẹ̀ títí di èèwọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ sọ fún mi.
A kì í ṣe bẹ́ẹ̀ yẹn ṣe lọ́dọ̀ tiwa, àfi tí daddy yín bá wà lórí ìjókòó, torí àwọn information tí mo fẹ́ fún yín ó ní agbára gan. Daddy yín náà gbọ́dọ̀ wà lórí ìjókòó torí ẹni tó súnmọ́ yín bí iṣẹ́ ọ̀run òun ló ṣiṣẹ́ yẹn.
Ẹ wò àǹtí, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Níbi ìdájọ́ bá dé yìí, èmi náà kì í sọmọ kékeré mọ́. Pété ni kò sí nǹkan tó ń bọ̀ lókè tí yóò gbà. Mo dẹ̀ bílẹ̀ pé lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn pé kì í sọmọ kékeré, ìyàwó mi ni. Tẹ bá sọ àṣírí ẹni yẹn fún mi, tẹ bá ní kí n má jẹ́ kí anybody mọ̀, nǹkan tẹ bá sọ ni màá tẹ̀lé. Ẹ jẹ́ kí n mọ ẹni tó jẹ́, kí èmi náà lè mọ̀. Ẹ tó sọ síwájú pé ẹni tó súnmọ́ àbí sọ̀rọ̀ ni, kí ni mọ ẹni tí máa sá fún àtẹni tí máa súnmọ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Pàápàá jùlọ, mo fẹ́ mọ̀ bóyá ìyàwó mi ti kú àbó sì wà lórí ipò ẹ̀.
Ẹ ṣe má dára yín láàmú. Nǹkan tí madam sọ yẹn gan ni kẹ́ ṣe. Wọ́n lè ní láti mú popsi wá sí ìbà ìkẹ́ lè gbọ́n pa information tó wà nílẹ̀.
Tí mi ò bá gbé popsi mi wá síbi, ẹ ò ní sọ fún mi.
Ṣẹ̀dá wá rẹ̀ o, mo máa ọ̀dì yín kẹ́ ṣe bí ọkùnrin, torí pé mo rí pé bó ṣe dárúkọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyàwó yín, ẹ wà very very anxious láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè ìwọ́n kọ́ privacy and code of conduct. Gbogbo nǹkan tá a sọ fún yín bíbá bíbá ní kẹjẹ kó mọ, ẹ ṣe bí ọkùnrin títí daddy yín máa fi wá sí bíbá. Tí daddy yín bá dé, ní tó yẹ kí ẹ mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ máa mọ̀, ṣẹ gbọ́?
Lórí ọ̀rọ̀ àṣírí. Nǹkan kan ló ṣẹlẹ̀ sí mi láàárọ̀ yìí nígbà tí mo jí. Mo ń plan láti jáde láti sáré débi kan. Mo wà ní bedroom lọ́wọ́ ni mo rí fóònù mi tó bẹ̀rẹ̀ sí ní ring. Nígbà tí màá jáde, mo ti bá 10 missed calls. Wọ́n ojú fóònù yẹn, mo rí pé nọ́mbà tó ń pè mí, nọ́mbà tí mi ò mọ̀ ni. Mo wá dá ẹ̀ nọ́mbà yẹn padà. Ìgbà tí ẹ̀ máa gbé, arábìnrin kan ló gbé. Ó láti máa béèrè lọ́rùn pé ṣé mi ni Dr. Kunle? Mo ní yes. Ó ní àṣírí kan ló fẹ́ tó fún mi nípa ọ̀rọ̀ ìyàwó mi tí wọ́n jí gbé lọ. Ní but òun ò ní fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ yẹn máa jẹ́ òun fóònù tí n bá lè try láti rí òun. Mo ṣe send address mi nìyẹn. Dáadé bí mo ṣe lọ nìyẹn. Nígbà tí màá débẹ̀, ó jẹ́ kí n mọ̀ pé ẹni tó jí ìyàwó mi gbé toyúntoyún òun mẹ́ni yẹn. Wípé kódà gan ẹni yẹn, ẹni tó súnmọ́ wa pẹ́kípẹ́kí ni. Mo bá sọ fún pé kó sọ fún mi. Ó lóun lè sọ fún mi. Ó ní but tó ń bá máa sọ àṣírí ẹni yẹn fún mi, òun fẹ́ kí daddy mi wà lórí ìjókòó báyìí kó tó sọ̀rọ̀ jáde. Bí mo ṣe ń bọ̀ lé nìyẹn o láti wá sọ fún yín o.
Kúnlé, tí n bá gbọ́ ọ̀rọ̀ ẹ dáadáa, ó mìíràn pé obìnrin kan pè ẹ́, ó wá ń sọ fún ẹ pé òun ti rẹ́ni tó kidnap ìyàwó ẹ̀, òun ti mọ àwọn tó kidnap ìyàwó ẹ̀. Ah, ah. Látọdún wo? Látọdún wo sọdún wo kéèyàn sọ pé òun ṣe wàá pè ẹ́ sí òun ti mọ ẹni tó kidnap ìyàwó ẹ̀? Ṣé ò jẹ́ kó ti mọ̀ pé àwọn 419 yẹn? So first scam ẹni mẹ́rin. Ṣé bí bó ṣe gbà yẹn, ó ti mọ̀ pé ọmọ olówó yẹn, ó dẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ni, ọ̀nà tó máa gbà láti wá bọ́n ṣe máa rape ẹ̀, that's all they are after. You should know pé irọ́ ni gbogbo nǹkan tó ń sọ yẹn. Má bother rẹ nípa yẹn jàre.
Daddy, ẹni yóò béèrè owó lọ́wọ́ mi. Mo tún ń lọ gan, mo tún fẹ́ fún lówó. Ó tún jẹ́ kí n mọ̀ pé òun ní ìdẹ nǹkan tó ń fẹ́ kọ́ nìyẹn. Òun fẹ́ sọ àṣírí àwọn ẹni bí tó sápamọ́ sínú òkùnkùn, òun fẹ́ tú wọn sínú ìmọ́lẹ̀. Nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. Kò gbowó lọ́wọ́ mi, dẹ̀ lóun nídìí owó.
Wọ́n fẹ̀rẹ̀ owó bẹ̀rẹ̀, ó tì sí ẹwájú ní ó dẹ̀ mọ̀ pé máa fall sí. By the time tó bá ti fall sí, ìgbà wọn máa bẹ̀rẹ̀ sí máa make àwọn demands. Ọ̀nà tó máa fi ṣìyẹ́ lọ́nà ni má dá lóhùn o.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ tẹ̀lé wọn lọ. Ìyàwó wọn màlá pé ṣé èyí mọ̀ bí wọ́n ti fẹ́ release ìyàwó wọn fún wa ni? Ẹ wá ní pé scan wọn, scan wọn. Ẹ wo, ẹ tẹ̀lé wọn lọ.
Ṣé kí ni ìwọ mọ̀? Mò ń sọ̀rọ̀ ìwọ mọ̀ pé ṣé wọ́n mọ̀ pé àwọn tó máa ń scam, ọ̀nà tó máa ń gbà oríṣiríṣi ni. Ó ti wọ ọ̀nà tó ń lè gbà láti yọ sí ọmọ mi ló ṣe ń sọ nǹkan tó ń sọ yẹn náà.
Dad, no, eléyìí ń sọ̀rọ̀ scam or anything because kí ni ti ṣẹlẹ̀ ti pẹ́ náà. Èmi lè ṣe pé sọ ní pé òun lọ́bi tí ìyàwó wọn wà, ẹ tẹ̀lé wọn lọ. Ẹ tẹ̀lé bọ́dà mi àbí bọ́dà kí lẹ́ni mo sọ. At least ìyàwó wọn lẹni tá à ń sọ̀rọ̀ yìí, tó bá pé wà láyé àbúkọ́ ti kú ní kẹ́kẹ́ kọ́ mọ̀. This is not a matter of scam. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wọn. Ẹ jọ̀ọ́, please just follow me. At least ẹ bá lè fẹ́ kẹ́ fi mú ẹmú níwájú náà, ẹ tẹ̀lé wọn, ẹ jọ̀ọ́.
Sórí àwọn politics, ó lè jẹ́ ọ̀nà tí àwọn politician tó fẹ́ gbà nìyẹn. Sórí when you are in politics, different different atrocities ló máa ń ṣẹlẹ̀. Wọ́n tún wọ́n ọ̀nà míì tán lè gbà tó yọ láti lè fi distract wa from not contesting. Ẹ̀yin ò fúnra ní.
Mo bẹ̀ títí títí pé kó sọ fún mi, kó fi ọ̀rọ̀ daddy sílẹ̀, pé tí n bá ti ń délé màá jẹ́ kẹ́ mọ̀. Ó ní no, daddy gangan ló ń fẹ́ lórí ìjókòó kóun tó sọ̀rọ̀. Daddy, mi bá ní kẹ́ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ kó sọ tẹ̀mí ẹ̀ jáde, ká tiẹ̀ mẹ́ni náà ni ìsídà ẹ̀rọ wà láyé ni àbí kò sí láyé mọ́, má lè mọ̀, má lè pọkàn pọ̀ sójú kan. Wọ́n ní kẹwàá lórí ìjókòó tó sọ̀rọ̀.
Dad, please don't do this for us.
Èmi ṣé mo ti dẹni ẹ̀tẹ́ báyìí? Òkú tí mo sin ẹsẹ̀ ti yọ síta. Kí ló sún mi dénú politics nítorí Ọlọ́run? Kí ló sún mi dé díẹ̀? Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ́n. Màá wá dẹni àbùkù, má jẹ́ ní ẹ̀tẹ́ lójú àwọn tó ti nífẹ̀ẹ́ mi, àwọn tí wọ́n ń pọ́n mi lé. Ah! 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 Ó mà dá kí ọmọ máa mọ̀ wọn ara ẹ̀ o. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ́n. Èmi. Torí politics tó lúwẹ̀ ti torí ẹ̀ ṣe nǹkan tí èèyàn ṣe ń sìn, òun ni mo lè débẹ̀ mọ́. Gbogbo àwọn tó ń nífẹ̀ẹ́ mi, gbogbo àwọn tó ń yẹ́ mi sí, màá wá dẹni àbùkù, màá dẹni ẹ̀tẹ́. Wọ́n máa rí mi as a ritualist, as a killer. Màá wá di ọ̀daràn lójú wọn. Ah! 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 Èmi engineer that. Àwọn ọmọ mi tí mo ti torí ẹ̀ sá eré kiri gan, ẹ̀ sá eré gan, wọ́n wá rí mi as a bad father. Ǹjẹ́ kó o yá jù ẹ̀sìn lọ báyìí? Ikú yá jù ẹ̀sìn lọ.
Aláyẹ ní sùúrù máa wà, kí ló ṣẹlẹ̀? Àwa ti lọ àti pẹ́, àti lọ àti bọ̀. Táwa ti lọ sí ìwọ sọ̀rọ̀ 20, ìwọ sọ̀rọ̀ 20 times. Aláyẹ àgbà pé gbogbo ẹ̀ gbàgbọ́ ṣe o. Àti pé àwọn bá dọ́dọ̀ yìí, ìgbà wá sùn ẹ̀ ní sùn bẹ̀, kí ló ṣe yìí? VIP ló máa fà wá sí. Aláyẹ bá bá aláyẹ ẹ bí àwọn ọ̀gá ẹ̀rọ máa ṣe mí o, àwọn ọ̀gá ẹ̀rọ máa ṣe mí o, àwọn ọ̀gá ẹ̀rọ máa ṣe mí o. Bàbá ṣe é ní àwọn bẹ́ẹ̀ ẹ fún wọn ní balẹ̀fẹ̀ fún mi nísàyí.
Uncle, ẹ dẹ̀ pẹ̀lẹ́ ti daddy yín tó ṣẹlẹ̀.
Bí mo ṣe gbọ́ ìpè yín tẹ́ ṣàlàyé fún mi nípa nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ́rù bà mí gan, torí ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Àmọ́ ó dùn mí pé àsìkò ta ni kí wọ́n wá kí ẹ lè gbọ́ information nípa ikú tó pa ìyàwó yín nìkan tó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀. Àmọ́ ó bọ̀ nípò ìbàjẹ́ nípa ìyàwó yín tí mo ní kẹ́ wá gbọ́ information nípa ẹni tó pa. So daddy yín ni wọ́n pa ìyàwó yín yẹn. Ẹ́ àwọn kidnappers tí wọ́n gbé iṣẹ́ fún, àwọn ló jẹ́ kó yé wa, pàápàá jùlọ nígbà tí wọ́n ń du ipò gómìnà. Babaláwo tí wọ́n lọ bá, ó jẹ́ kó yé wọn pé wọ́n máa lo aláboyún mẹ́ta láti fi ṣe àtẹ̀gùn. So nínú àwọn aláboyún mẹ́ta tí wọ́n fẹ́ lò yẹn, ìyàwó yín pẹ̀lú ẹni tí àwọn kidnappers yẹn kó mọ́ nǹkan ètùtù.
So ẹ̀ ń jẹ́ kó yé mi sìn pé dádì mi ló pa ìyàwó mi, àwọn ọmọ kidnap ẹ̀ títí tẹ́lẹ̀ fi jábọ́ lẹ́nu ẹ̀.
Ó dùn mí pé wọn ò láǹfààní láti wà níbí lọ́jọ́ tòní. Àwọn tó jọ ṣiṣẹ́ náà, wọ́n wà látìmọ́lé lọ́dọ̀ ọlọ́pàá bí mo ṣe ń sọ báyìí báyìí. Àmọ́ tírú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn bá pẹ́ lórí ilẹ̀, wọ́n á balẹ̀ jẹ́ ju bá a ṣe lérò lọ. So irú wọn bẹ́ẹ̀ yẹn, wọn ṣe ẹni téèyàn lè dárò nípa ẹ̀ púpọ̀.
Bọ̀dá mi, mo ṣe wá gbà ń sìn ni pé politics is a very dirty game, very dirty and deadly. My sweet dad.
Mọ́mì, Dr. Kúnlé, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ṣàlàyé fún yín pé máa mú yín débi tí wọ́n sin màmá sí. So ibi tí wọ́n sin wọ́n sí rèé. Dr. Kúnlé, nípa ọ̀rọ̀ tí mo sọ fún yín. So màmá tí mo sọ̀rọ̀ nípa ẹ̀, ibi tí wọ́n sin wọ́n sí lélẹ̀. So èmi gan ò mọ̀ pé oko ti máa kún bo ibi báyìí báyìí, àmọ́ mo fẹ́ wá àwọn tó máa ró kí n dẹ̀ ṣe sàárà fún wọn. So àmọ́ mo gbọ́dọ̀ mú yín débí.
Òótọ́ ni o. Ó dá Ọlọ́run àmúṣàrà bá wọn. Àdúrà àwọn àgbà, Ọlọ́run aṣàforíjì fún wọn ní sáré. Ẹ̀yin Dr. Kúnlé, ẹ jọ̀ọ́, mo nímọ̀ràn kékeré kan tí mo fẹ́ gbà yín. Tẹ́ bá dé lè mú lò á dẹ̀ dá. Màá fẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ máa wá ijọ́ kan kẹ́ ẹ máa ṣe sàárà fún màmá yìí, kẹ́ ẹ máa tọrọ àforíjì pàápàá fún bàbá yín, kọ́lọ́run Lédùmarè kó lè ṣàforíjì fún wọn. Torí pé Ọlọ́run sọ pé òun máa máa bẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní títí dé ìran keje, kẹ́ ẹ má bàa máa jìyà ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ mọ̀ dì, kọ́lọ́run lè ṣàforíjì fún bàbá yín, kó má fi ìyà ẹ̀ṣẹ̀ bàbá yín kó má fi bí ẹ̀yin náà. Ṣe ti gbọ́? Ọlọ́run á wà pẹ̀lú yín.
Dr. Kunle, sẹ́yìn náà ti gbọ́, èmi ò bá advice yín kẹ́ tẹ̀lé àmọ̀ràn tó fún yín, torí wọ́n ní alátiṣe òun ló máa ń mà ti ṣe ààrẹ. Àbọ̀ ọ̀rọ̀ dẹ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ báyìí ó máa ń dodidi ni. Torí daddy yín kò kú o, àwọn náà kì í ṣèyàn rè o.
Ẹ mọ́mì, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún akitiyan tí ẹ̀ ń gbà lọ́tún lọ́sì wípé n tó ti bàjẹ́ kó má bàjẹ́ tán pátápátá. Ọlọ́run á tún ilé àtọ̀nà tẹ̀yìn náà ṣe. Ẹ àǹtí, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà nídàkejì, nítorí pé ẹ̀ṣẹ̀ tí bàbá ṣẹ̀ tẹ́ ẹ̀ fẹ́ kọ́mọ jìyà ẹ̀, tẹ́ ẹ̀ ń gbìyànjú kí ẹ̀ṣẹ̀ yìí kó parẹ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ dẹni ẹlẹ́ṣẹ̀. Gbogbo ìyànjú yín pátápátá kò ní já sófo. Ẹ mọ́mì, mo wá fi ń dá yín lójú pé ìgbà tí sista bá máa ṣe sàárà tiwọn fún mọ́mì tán, kó tó di pó tán, èmi náà máa mú déètì tọ̀dọ̀ tèmi, máa wá pé gbogbo ẹbí wọn jọ, máa gbówó kalẹ̀ fún gbogbo àwọn ẹbí wọn, kán bá mi ṣe sàárà, kán bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún bàbá mi, kọ́lọ́hún wọlé ọjọ́ òní kó ṣe àforíjì fún wọn.
Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò jù bẹ́ẹ̀ náà lọ. Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín.
Ó dá o.